12 people ló wá. Ah!
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Ẹlẹ́dùmarè kì í máa ń ṣe ọ̀rọ̀ àwàdà lọ́rọ̀ àwọn agbébọn lórí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n wá ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àsìkò ọ̀hún. Kókó oníròyìn ní ká tún jọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Kò gbọ́dọ̀ sí ìsinmi fáwọn agbésùmọ̀mí àti agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà o. Agbésùmọ̀mí kan ló tún ti fàyè sílẹ̀ gbòde ọ̀run lọ báyìí lẹ́yìn tí àwọn àti ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí tán gbé náà jà wojú ara wọn ní ìpínlẹ̀ Sokoto. Èèmọ̀ rẹ lọ́sùn o, àgbẹ̀ àti Fúlàní náà ṣe bẹ́ẹ̀ ní èdè àìyedè tá sì bára wọn fa wàhálà nínú oko. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá ti àgbẹ̀ tẹ̀gbọ́n-tàbúrò tán tì wọ́n mọ́lé, tán sì yọ̀ǹda àwọn Fúlàní pé kán máa lọ láyọ̀ àtàláfíà. Ọwọ́ àwọn ọlọ́pàá àti ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ ẹni tó jẹ́ sẹ́ríkì tẹ́lẹ̀ fáwọn Fúlàní àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́fà ìtàn ni wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Ìta gbangba báyìí làṣà ń ta ò, gbogbo ibi yòówù táwọn alájọṣepọ̀ àwọn agbésùmọ̀mí bá wà, gbangba gbangba báyìí làṣírí gbogbo wọn yóò máa tú o. Ọwọ́ tó ti tẹ ọ̀bàyéjẹ́ tó tún jẹ́ ọ̀daràn alájọṣepọ̀ fún ikọ̀ Boko Haram kan lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó fẹ́ ta arábìnrin kan lọ sọ́dọ̀ àwọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Níṣẹ́ nìbọn dún lákọlákọ lásìkò táwọn agbébọn adigunjalè ya wọ ilé ẹ̀kọ́ gíga ti OOU ní ìpínlẹ̀ Ògùn, níbi tá ti ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ tá ti ṣe wọ́n lọ́sẹ̀, tá sì tún jí nǹkan ìní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí lọ wù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ìlú tó ti dahoro lábẹ́ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ló ti lé ní 23. Tuntun mìíràn tún lélẹ́yìí tá a tún ṣe bẹ́ẹ̀ gbéyẹ̀wò bó bá tásìkò. Mo kí apíyàkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ ó balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba mímọ̀ ṣe tàwákọ̀ àyànfẹ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà lárígbà àmọ́ lóore alùyìn lọ́gọ̀ ẹnu. Kókó oníròyìn náà lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tájọ máa túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Mo ní kò gbọdọ̀ sí ìsinmi fáwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà o. Agbésùmọ̀mí kan tún lélẹ́yìí tó ti fàyè sílẹ̀ tó sì ti gbòde ọ̀run lọ báyìí lẹ́yìn táwọn àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí tán dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Sokoto. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base àti ikọ̀ fìjìláńtẹ́ ní abúlé tó pè ní Ìlẹ́là, ìjọba ìbílẹ̀ Wurno ní ìpínlẹ̀ Sokoto, ó ní wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kan náà pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 12 òru ó kọjá ìṣẹ́jú 10. Gẹ́gẹ́ bá ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà dira wọn jọ lógúnlógún àti lọ́gbọ̀nlọ́gbọ̀n láti tún lọ ṣe ìkọlù sí abúlé tó pè ní Ìlẹ́là yìí, ṣùgbọ́n tí wọ́n rí ìdíwọ́ látọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti ikọ̀ fìjìláńtẹ́ níbẹ̀ tán rọ̀jò bá láwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́wọ́. Wọ́n rí pàgbára àwọn òní káwọn ọmọ ogun ilẹ̀ yìí náà bá fi ara wọn lẹ̀ ló ń kálukú bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ wípé ẹni orí yọ òdìlé. Nígbẹ̀yìngbẹ̀yìn, ikú padà pa ìkan nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún nígbà tí wọ́n sì ṣe náà rẹ̀ pa àwọn tó kù wọ́n fara gbọ́ta bá o kó tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́ wọ inú igbó lọ. Bẹ́ẹ̀ lọ́mọ sí rí ní ìpínlẹ̀ Katsina, níbi tí ikọ̀ ọmọ ogun lè yìí tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ibùgbé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbésùmọ̀mí lọ́nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti bà á jẹ́ lọ́jọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí náà ni ní nǹkan bí dédé aago 8 òwúrọ̀ òlélẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n kọ́kọ́ yà sí abúlé tó pè ní Malamawa níbi tí wọ́n pè ní ìpínlẹ̀ Katsina yìí àti Jimkashi tó fi mọ́ Musawa ní ìjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti bà ilé àwọn oníṣẹ́ láabi ọ̀hún jẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n bá àwọn oníṣẹ́ láabi náà ní agbègbè ọ̀hún lásìkò tí wọ́n ń ṣe ìkọlù ọ̀hún sí ibùgbé wọn. Èèmọ̀mọ̀ rẹ lọ́sùn, àgbẹ̀ àti Fúlàní ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní èdè àìyedè tí wọ́n sì bára wọn jà nínú oko. Sí ìyàlẹ́nu, níṣe ni àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti àgbẹ̀ mọ́lé, wọ́n sì tú Fúlàní sílẹ̀ wípé ká máa lọlé láyọ̀ àti àlàáfíà. Bó ló ṣe jẹ́, bó lọ̀rọ̀ rí nílẹ̀ káàárọ̀ òjíire tá a ti ń fi ọbẹ̀ ẹ̀yìn tá a ti fi ń jẹ ara wa ní ṣùgbọ́n yìí o. Nínú àlàyé tí àwọn tẹ̀gbọ́n-tàbúrò tán jẹ́ àgbẹ̀ kan èyí tí wọ́n ṣe Fáwọn oníròyìn, wọ́n sọ dímọ̀ wípé ní agbègbè tó pè ní Bóde Òsì ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa tí í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, oníṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láàrin àgbẹ̀ olóko tẹ̀gbọ́n-tàbúrò, níbi tá ti dárúkọ Usman Abubakar àti Usman Abdullahi. Gẹ́gẹ́ bá iṣẹ́ náà lẹ̀ wípé àwọn ènìyàn ọ̀hún náà ti ń fi ẹ̀sùn kà wọ́n Fúlàní dáradára wípé wọ́n da màlúù wọ inú oko iṣu àti inú oko àgbàdo èyí tí àwọn ti ń pèlò rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Nínú ìtàwọn méjì tán jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò ọ̀hún, tá sì ṣàlàyé pé àwọn ti kọ́kọ́ ṣèkìlọ̀ fáwọn Fúlàní náà, níbi táwọn méjì kan tán ti gbọ́ ìkìlọ̀, ṣùgbọ́n tán ẹni tó jẹ́ ẹnìkẹta wọn ó fi àákékọ́rì tó sì sọ nímọ̀ wípé kò sí tí ẹnikẹ́ni tó lè fi òun ṣe, bóun bá bo oko wọn jẹ́, kò sẹ́nikẹ́ni tó lè bóun wí. Ìtàn ni ó ti ń tẹ̀síwájú nínú ìwà láabi yìí, ṣùgbọ́n níṣẹ́ náà sí náà lè wípé lọ́jọ́ burúkú èṣù gbomi mu tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ èyí ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí. Níṣẹ́ náà sọ bímọ wípé ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, níṣẹ́ náà sọ bímọ pé wọ́n bá Fúlàní ọ̀hún ní inú oko wọn ní Bòdè Òsì níjọba ìbílẹ̀ Ọláolúwa yìí tí í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti jọ ní èdè àìyedè tí wọ́n sì bẹ̀rẹ̀ wàhálà láàrin wọn. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ni wọ́n ṣẹ́gun Fúlàní ọ̀hún, ètò padà lọ́ọ́ rèé rojọ́ fáwọn tó kù rẹ̀ ní inú abà nílẹ̀ tán sì fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Àmọ́ ìyàlẹ́nu ni wípé àwọn ọlọ́pàá wá gbé tẹ̀gbọ́n-tàbúrò ọ̀hún, Usman Abubakar àti Usman Abdullahi, tán sì tì wọ́n mọ́ àtìmọ́lé fún odidi ọjọ́ kan gbáko. Ó láwọn ò jẹun, àwọn ò mu, kó tó di wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn ó padà wá gba béèlì wọn kalẹ̀. Àmọ́ nígbà tí ó di ọjọ́ kejì tó jẹ́ ọjọ́bọ̀, níṣẹ́ náà sọ dúnmọ̀ wípé wọ́n tó padà wá gbé àwọn ní ilé o. Nínú ìtàn sì ní àwọn Fúlàní ọ̀hún táwọn jọ ní èdè àìyedè náà sọ dúnmọ̀ wípé bá ṣe tú àwọn sílẹ̀ yìí kò tẹ́ àwọn lọ́rùn, àwọn gbọ́dọ̀ sun oorun ọjọ́ 2 ní àtìmọ́lé àwọn ọlọ́pàá kó tiẹ̀ tó di wípé wọ́n gba béèlì wọn kalẹ̀. Níṣẹ́ làwọn ènìyàn náà fi gbé bọnu wípé ní ilẹ̀ bàbá wa ti ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè ó ní wọ́n ti fi ọwọ́ lágbà wọn lójú báyìí, táwọn ọlọ́pàá tó sì jẹ́ tọmọ abínibí wa náà táwọn náà ti wà lẹ́yìn àwọn oníṣẹ́ láabi Fúlàní ọ̀bàyéjẹ́ tán bá oko jẹ́ yìí. Wọ́n ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ wọn o, torí pé wọ́n ní wọ́n bá oko àwọn jẹ́, wọ́n sì tún fìyà jẹ àwọn lọ́nà tí ò bá òfin mu. Ọwọ́ àwọn ọlọ́pàá àti ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá tẹ tó jẹ́ síríkì àwọn Fúlàní tẹ́lẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó ń ka wọ́n jẹ́ mẹ́fà, ìtàn ni wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi páńpẹ́ òfin mọ́ ẹni tó jẹ́ sẹ́ríkì àwọn Fúlàní tẹ́lẹ̀ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́fà nílùú tó pè ní Ìlọ́ra níjọba ìbílẹ̀ Àfijio tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan déédéé aago 9 alẹ́ ó kọjá ogún ó kọjá aago 9 alẹ́ ó kọjá ìṣẹ́jú 18. Ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 21 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé àwọn ikọ̀ fìjìláńtì Àmọ̀tẹ́kùn ọ̀hún ó ní wọ́n ti ń kíyèsí arákùnrin kan èyí tí ní ìrìn rẹ̀ tó gba ìfurasí nínú ètí wọ́n sì ní wọ́n dọdẹ rẹ̀ dáadáa níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n ní arákùnrin ọ̀hún ó ti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì ti sá lọ, àmọ́ kó tó sá lọ ló ti ṣe ní àlẹ́ wípé ẹni tó jẹ́ sẹ́ríkì tẹ́lẹ̀ ọ̀hún ó lọ wá bá nínú ìlú náà, ṣùgbọ́n nígbà tó rí wípé ọwọ́ lè bá òun ló bá sá lọ. Nígbà tí ó sì fi sá lọ, ó ju àpò tó wà ní ọwọ́ rẹ̀ sílẹ̀. Làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà bá tú àpò náà wò, wọ́n bá ìbọn àti oríṣiríṣi àwọn ohun ìjà olóró míì nínú àpò ọ̀hún, ètò ní èyí tí wọ́n ní ó gba ìfurasí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọpinpin ẹni tó jẹ́ sẹ́ríkì tẹ́lẹ̀ ọ̀hún ní inú ìlú àfi nínú ìlú Ìlọ́ra yìí, níbi táwọn àtàwọn ọlọ́pàá tó ti jọ ṣiṣẹ́ pọ̀ náà ti lọ sí ilé ẹni tó jẹ́ sẹ́ríkì àwọn Fúlàní tẹ́lẹ̀, tán sì fi páńpẹ́ òfin gbé sẹ́ríkì ọ̀hún àti àwọn mẹ́fà míì ní inú ilé rẹ̀. Nígbà tí wọ́n sì dé àgọ́ ọlọ́pàá, wọ́n ní ní ọjọ́ kejì làwọn ọlọ́pàá ti yọ̀ǹda àwọn mẹ́ta pé kán máa lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀tọ́ sì ní sẹ́ríkì tẹ́lẹ̀ ọ̀hún àti àwọn mẹ́ta tó kù ó ní wọ́n ti gbé lọ sí anti-kidnapping squad ní Ìyágànkú tí ń bẹ ní ìlú Ìbàdàn, olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ àwọn ọmọ ìlú ní bóò ló ṣe jẹ́ tán yọ̀ǹda àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Níṣẹ́ náà sì rọ ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá pé ká má fi ojú ṣáájú àbí ká wá gba àbọ̀dè fáwọn olùgbénu Ìlọ́ra o, torí bá ṣe fi àwọn èèyàn yìí sílẹ̀ ó léwu tí wọ́n bá gba ìdájọ́ òdodo. Ìta gbangba báyìí náà ni àṣà ń ta. Gbogbo ibi yòówù táwọn alájọṣepọ̀ àwọn agbésùmọ̀mí tán bá wà, gbangba gbangba báyìí làṣírí gbogbo wọn yóò máa tú sóde o. Ọwọ́ mà tún ti tẹ ọ̀daràn alájọṣepọ̀ ikọ̀ Boko Haram kan lásìkò tó fẹ́ tan arábìnrin kan lọ sọ́dọ̀ àwọn ikọ̀ Boko Haram ọ̀hún ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó pè ní Civilian Joint Task Force ni wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Alhaji Kaka, ẹni 20 ọdún, ní nǹkan dédé aago 7 àṣálẹ́ ọjọ́ 25 oṣù kẹrin ọdún tá a wà yìí lágbègbè tó pè ní Dumba ní ìpínlẹ̀ Borno. Arákùnrin ọ̀hún náà ni ó jẹ́ ẹ̀yà Kanuri nínú ìlú tó pè ní Bàgá ní ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ìsọdúnmọ̀ wípé olóògbìyànjú láti jí ara láti tan arábìnrin kan, Fatima Modu, àti ọmọ kékeré léńjeléńjẹ ọwọ́ rẹ̀ lọ fún ikọ̀ àwọn Boko Haram ní ibùba wọn yàn ní ìpínlẹ̀ Borno, níbi tí àṣírí rẹ̀ tó ti padà tú, tó sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ètò padà jẹ́wọ́ wípé alájọṣepọ̀ pẹ̀lú ikọ̀ Boko Haram òun lòun náà ń ṣe o. Wọ́n ti dóòlà ẹ̀mí arábìnrin tó fẹ́ tàn lọ sọ́dọ̀ àwọn ikọ̀ Boko Haram ọ̀hún, níbi tásì náà jìyà ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Níṣẹ́ ní ìbọn dún lákọlákọ lásìkò táwọn agbébọn tó jẹ́ adigunjalè ya wọ ilé ẹ̀kọ́ gíga ti OOU ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ lọ́sẹ̀, tó sì tún jí nǹkan ní wọn tí wọ́n jí lọ o. Nǹkan ò fararọ ní ilé ẹ̀kọ́ Lábísí Ọ̀nàbànjọ Yunifásitì ti ẹ̀ka ti Ìbògùn ní ìpínlẹ̀ Ògùn ní nǹkan bíi ní ọjọ́ 24 oṣù kẹrin ọdún tá a wà yìí mọ́júmọ́ ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí náà ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀ ní nǹkan bíi dédé aago 12 òru, pẹ̀lú bẹ́sẹ̀ ní àwọn agbébọn ètò nǹkan wọn lé ní 12 náà wọ agbègbè náà, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, tán lọ ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́. Wọn ni wọ́n ṣe àwọn akẹ́kọ̀ọ́ lọ́sẹ̀, tá sì tún jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní wọn lọ. Wọ́n ní fáàkàkà ìmọye wákàtí wọn làwọn agbébọn ọ̀hún náà fi wu ìwà láabi náà, ètí kò sì sí ẹnikẹ́ni tó wá yẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ wò, tó fi àyè sílẹ̀ fún wọn láti ṣe àwọn akẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìtàsí láwọn míì wọ́n dákú lọ ran gbọ̀dàn nínú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kan tó lajú sáyé padà ní ilé ìwòsàn èyí tí wọ́n gbé wọn lọ. Wọn ló wá bí ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn akẹ́kọ̀ọ́ ṣe wípé ó ti di lemọ́lemọ́, sì ti di gbogbo ìgbà táwọn agbébọn yìí táwọn wá ń ṣe ìkọlù sí àwọn, èyí tẹ́mi àwọn sì wà nínú ewu, tó sì wá ń ra tán rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wọn láti tètè wọ ojútùú sí i. Wọn ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn náà ò ní sinmi láti máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú tó ti dahoro lábẹ́ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara ó ti lé ní 23 tuntun míì tá tún ti ṣe àwárí òǹlẹ́lẹ́ ìta tún ní ká mú wa o. Ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ṣe ìpínlẹ̀ Kwara, àkàkà ìmọye ìlú òun náà láti ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wọn wá wípé wọ́n ti di akúrẹ̀tẹ̀ tán sì ti di ahoro látàrí ìkọlùkọ́gbà àwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ìtàn sí sáwọn olùgbé agbègbè ọ̀hún tó mú kó kálukú filé fọ̀nà wọn sílẹ̀. Àmọ́ báyìí, fọ́nrán tuntun mẹ́ta tó mú wa oníṣe àfihàn Tèmídire àti Àgúnjì ní ìpínlẹ̀ Kwara, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tó náà ti ṣe bẹ́ẹ̀ tó ti di akúrẹ̀tẹ̀. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́yìn náà tún wo bí nǹkan ṣe ń lọ lábẹ́ ẹ̀bẹ̀ ọ̀hún. Èmi ò fi ṣẹnu tèmi dédé síbí. Ó yẹn ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìjẹba wa jẹ́ ìfẹ́ làbá o, ẹ̀kọ́ ìbínú Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ látòjọ́ máa fi pàdé nígbà yòówù tábà tó máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí.
Báyìí ó ṣe pa àwọn parọ́ ilé làwa wà o. Àwọn rẹ̀ lóògùn àní kankan àmọ́ gbójú lọ́lọ́ àdẹ fẹ́ kí ìlú àwọn bàbá bàjẹ́ ló jẹ́ ká dúró. Kò sẹ́ni kankan lé mọ́ o. Ṣe tí ẹni tó bá dọ̀rọ̀ kan lé àṣìtúmọ̀ kan lé wọn lé báyìí. Ṣe tí rí bó ṣe lọ nìyẹn. Ṣẹ́yìn náà sì kò sẹ́ni kankan lé mọ́ láwọn ìyá dámìnì, kò sẹ́ni kankan lé mọ́ o. Kọ́lọ́n kó ṣàánú wa ni o. Ṣe tí bó ṣe lọ báyìí, ìyànà mo rí mo wà báyìí o, ìyànà mo rí mo lọ báyìí. Ṣe tí kò sẹ́ni kankan mọ́. Kọ́lọ́n kó ṣíjú àánú rẹ̀ wá o. Ẹ ti rí, ẹ ti kò sẹ́ni kankan gbogbo lé mọ́, gbogbo ẹ̀ lọ ti ti pa yányán. Àwọn kan lé àwọn bàbá Sùlẹ̀ àmọ́rí mọ́ wa báyìí. Ṣe ti rí, wọ́n kan lé bàbá Sùlẹ̀ àmọ́ wa báyìí. Kò sẹ́ni kankan lé mọ́ o. Kọ́lọ́n kó ṣíjú àánú rẹ̀ wá ní o. Ẹ sì rí báwọn ṣẹ́ni òwe báyìí bá ní sẹ́ni gbogbo ẹ̀sìn báyìí. Kọ́lọ́n kó ṣíjú àánú rẹ̀ wá ní o. Ẹ sì rí ọkọ̀ ọ̀dọ̀ àwọn Ṣùgbìlàjẹ́ làwà yìí. Ẹ sì rí báyìí, ọkọ̀ ọ̀dọ̀ àwọn Ṣùgbìlàjẹ́ lélẹ̀. Kò sẹ́ni kankan lé mọ́ o. Mọ́ṣáláṣí àmọ́rí ni ẹni tó bá dá wọn, mọ́ṣáláṣí àmọ́rí ni. Kò sẹ́ni kankan lé o. Ṣe ti rí báyìí, mọ́ṣáláṣí lélẹ̀. Àmọ́rí náà mo sì wá, mo sì kó lámọ̀rí o. Gbogbo géètì lẹ́yìn tán ti pa yìí. Àwọn tó ń bá Nàìjíríà lọ, kọ́ ló ń ṣàánú wa lóko. Kò sẹ́ni kankan lé mọ́ o. Ṣe ti rí báyìí, àmọ́rí gángan ilé ìbẹ̀rẹ̀ tó bá mọ̀ ọ̀dọ̀ wa. Àmọ́rí la wà yìí ní Tèmídire. Kò sẹ́ni kankan lé mọ́ o. Lẹ́yìn àwọn Haúsá kan tí mo rí, kò sẹ́ni kankan lámọ̀rí. Ẹ̀jẹ̀ sí rí gbogbo àwọn kan ti dẹ gbogbo àwọn adìẹ náà kó kalẹ̀ lọ́sùn mọ́lẹ̀ yìí táwọn náà ya lọ. Kò sẹ́ni kankan lé mọ́ o. Kò ṣe eré o. Àwa tá a da wa ara wa mẹ́rin gan làwọn bóyá lọ o. Fẹ́ rí ẹ̀rẹ́ ẹ̀gùn tán di kalẹ̀, ẹ̀gùn àtẹ̀ràn ṣe rí, kò ṣe eré o. Àwọn náà ń lọ sí ni o. Àwọn tó yẹ tó kú lé ilé, àwọn náà ń lọ. Ṣe ti rí báyìí, kò sẹ́ni kankan mọ́ o. Kọ́lọ́n kó síjú àánú rẹ̀ wá o. Àmọ́rí náà mo ṣì wà báyìí.
Mo ti ń lọ́nà àjọkọ báyìí. Ṣẹ́rí ilé bàbá chairman wa lájọkọ ni bàbá chairman wa nà. Ọlọ́run bá fọ́ kẹ́ wọn, ilé wọn ilé tí mo wà yìí. Ẹ̀sìn báyìí. Kò sẹ́ni kankan lé mọ́ o. Lẹ́yìn àwọn àkọ́kọ́ ọ̀kan takùn lé. Ẹ̀sìn báyìí. Kò sẹ́ni kankan lé mọ́ o. Ilé àwọn òtúra ni. Ṣẹ́yìn náà sì rí báyìí. Kò ṣe eré o. Gbogbo ibẹ̀ náà sì pa yìí. Ẹ̀sìn báyìí, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ mọ́ o. Díyà ilé yìí, díyà ni.
ALF Yorùbá TV.